Ọkùnrin gún Philip lọ́bẹ̀ pa nítorí obìnrin ní ìpínlẹ̀ Ògùn. Títí di àsìkò yìí làwọn èèyàn ṣì ń dárò ikú òjijì tó pa baálé ilé kan, Philip Fiama, ẹni tí ayálégbé bíi tirẹ̀ gún lọ́bẹ láyà nítorí obìnrin ní ìlú Àjùwọ̀n ní ìpínlẹ̀ Ògùn lẹ́kùn ìwọ̀-oòrùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Samuel tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ fún olóògbé Philip ló ṣàlàyé fún akọ̀ròyìn BBC pé Ikem Emmanuel lẹni tó gún ọ̀rẹ́ òun pa. Ó ní bàbá Adá làwọn mọ Ikem sí, ilé kan náà lòun àti Philip jọ ń gbé. Gẹ́gẹ́ bí Samuel ṣe ṣàlàyé, gbogbo wa la ti ń gbọ́ fìrìfìrì pé bàbá Adá ń bá ìyàwó Philip sùn. Philip fúnra rẹ̀ náà dẹ̀ ti gbọ́ ló ṣe kó bàbá Adá lójú lọ́jọ́ Sunday tó kọjá. SP Ọmọlọ́lá Òdùtọ́lá, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, sọ pé láńlọ́ọ̀dù ilé àwọn Philip ló fi ìṣẹ̀lẹ̀ náà tó àwọn létí. Alūkkóró sọ pé àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí rẹ̀, bẹ́ẹ̀ ni iṣẹ́ ti ń lọ láti mú àfúrásì tó gún Philip pa. Ọmọ ìpínlẹ̀ Adamawa ní Philip. Ìwádìí fi yé wa pé ọmọ mẹ́ta lòun àti ìyàwó rẹ̀ táwọn èèyàn mọ̀ sí Ìyá Matthew bí. Ọdún Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.